Tó fún wa ní àṣálẹ́ yìí láti wá sọ́dọ̀ rẹ, bàbá. A gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ, a gbé ọ ga fún orúkọ rẹ. Ẹni mọ̀ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ̀ Ísírẹ́lì gbà yín. Wọ́n la fi gbogbo ọpẹ́ wa fún. Wọ́n la fi gbogbo ìyìn fún. Jésù gba ọpẹ́, Jésù gba ìyìn. Ọlọ́run tó pọ̀ nípa agbára, ìwọ tó jẹ́ ibi ìsádi fún ayé wa. We thank you, God. We worship you, God. We lift our voice in praise to you. A gbé ohùn wa sókè sí ọ. Jésù gbọpẹ́ wa, Jésù gbà yìn. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo nínú ayé wa, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo nínú ọ̀nà wa gbogbo, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ rẹ́. Lónìí, fọhùn agbára, speak the word of power. Lónìí, nawọ́ agbára jáde. Jẹ́ kí gbogbo wa kárí ìbùkún. Ní ìparí, ògo àtọlá yóò jẹ́ tiwọ Jésù. Jésù Kristi, Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's lift our voice and just begin to bless the Lord. Jẹ́ ká gbóhùn wa sókè sí ẹni tó lágbára jùlọ, èyí tí ń ṣe Jésù yìí lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó fún wa láti jẹ́ alààyè ọkàn. Let's thank him for grace that we have received to be alive. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún ayé wa tilétilé, tọmọtọmọ. Let's exalt him. Jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Onífẹ̀ẹ́ jùlọ, Jésù, mo yìn ọ́. Olóore ọ̀fẹ́ ńlá, mo gbé ọ ga. We are here to exalt you. I'm here to magnify you. I'm here to worship you. I'm here to worship your name. Jẹ́ kó dúpẹ́ oore Ọlọ́run. Jẹ́ ká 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 dúpẹ́ oore ọ̀fẹ́ èyí tá a rí gbà níwájú rẹ̀ sẹ́ pé Jésù ṣe. Abániṣe òde ọ̀run ṣe. Ẹni tó pọ̀ nípa àtagbára ó ṣe. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. We lift our voice in praise to you. A gbé ohùn wa sókè sí ọ ni. We lift our voice in praise to you. A gbé ohùn wa sókè sí ìwọ Ọlọ́run ni. In honor to your name. In honor to praise to your name. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó jẹ́ agbára fún ọ. Ọba tó jẹ́ ibi ìsádi fún ọ. Ọba tó jẹ́ ibi ògo fún ayé rẹ. Lift your voice and bless him. Gbé ohùn rẹ sókè kó yìn ín. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, o ṣé o. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, mo mú ọpẹ́ wá ni. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, mo dá ọpẹ́ yìí padà fún ọ. I return the glory back to you. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, mo gbé ọ ga. Can you lift your voice and bless him? Thank him for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Thank him for all that he's doing. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe gbogbo, èyí tó ń ṣe nínú ọ̀nà rẹ gbogbo. Pé Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi, mo máa yìn ọ́ o. Ọlọ́run mi, mo máa gbé ọ ga o. Ọlọ́run mi, mo fọpẹ́ fún ọ. Ọpẹ́ mi pọ̀. Ìkàtàlímà ó sàté. Ọpẹ́ mi pọ̀ níwájú ẹ. Ìwọ lọpẹ́ tọ́ sí o. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba tí òjò burú fún ọ bí ayé ṣe rò ó. Wọ́n rò ó kó bàjẹ́. Wọ́n rò ó kó dojú délẹ̀. Ṣùgbọ́n agbára Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá rò ó, kò sí lè tí wọn rò pé ayé rẹ̀. Ṣùgbọ́n ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tí ìtò gbé, olùmọ̀pọ̀ ọmọ. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó pa ọ́ lọ́wọ́ ewu òru, tí ò jẹ́ kí ewu òru wú ọ́, àti ewu ọ̀sán. Ó ní oòrùn kì yóò pa mí nígbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa àlà àtààbọ̀ mi mọ́ láti ìsinsìnyí lọ àti títí láéláé. Ẹni tí ń pa ìrìn àjò rẹ mọ́ o. Ah, dúpẹ́. Ẹlòmíì, mò ń bọ̀, mò ń bọ̀, kò wọ́n rí mọ́ o. Mò ń bọ̀ báyìí ni, ṣùgbọ́n wọ́n rí mọ́. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ dájú fún ọ. Ọba tó mú ọ, tó mú ọ lọ, tó tún mú ọ padà. Ẹ ká dá ògo padà fún ẹni tó ní yìí. Ah, kàtáyà mà kàtáyà kì í sóòtò lè mi kètèlè bọ̀. Ẹ ká dá ògo padà fún ẹni tó lògo yìí. Ìwọ ló lògo, ìwọ ló lògo ayé mi. Ikò tàyánà, ìwọ ló lùpamọ́ mi. Ìwọ lolùjí mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. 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 Olùgbàlà o ṣé o.
Olùgbàlà, mo yìn ọ́, mo fi ọpẹ́ fún ọ. Ta ni ó tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́, dúpẹ́ Ọlọ́run tó dá àwọn òkè òkè ìgbàanì, Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Lift your voice and bless him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn, dúpẹ́ fún àánú yẹn, dúpẹ́ fún ọwọ́ agbára yẹn, dúpẹ́ fún ọba tó dáàbò bò ọ́, tó bò ọ́ láṣìírí, ọba tí òjòjú ti ayé rẹ ni. Let's lift our voice and bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ọlọ́run mi, ó máa ṣeun, ó dára sí mi. Olúwa, ó dára sí ayé mi. Olúwa, ó dára sí ayé ọmọ mi. Ó dára lórí iṣẹ́ mi. Kò yẹ pé a pé o tó fi dára sí wa o. It's not that you are perfect that is good to you. Kò bá tiẹ̀ dá a pé, ṣùgbọ́n ó dára sí wa síbẹ̀síbẹ̀. A yẹ, ṣùgbọ́n ó fẹ́ràn wa. Thank him. The Bible told us when we are yet a sinner, the price has been paid for us. Ìgbà tẹ́ ẹ when we are yet a sinner, ó san gbèsè yẹn fún wa. Hallelujah. Not that, oh, you are righteous, tó rojú olódodo nísìnyí kí wọ́n á san gbèsè fún ẹ o. No, when we are yet that very sin in our life, ó lọ san gbèsè fún ayé wa so ká lè di ẹni òmìnira, so we can have the liberty of God and the freedom of Jehovah God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ẹ ní òmìnira ńlá. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó òjòjú tì ọ́. Ọlọ́run gbé Jésù yìí ga. I'm here to bless your name. Mo wá gbé ọ ga ní bàbá. Mo wá dá ọpẹ́ ẹ̀ padà fún ọ. Ọpẹ́ mi, ọpẹ́ mi níwájú ìwọ Ọlọ́run. Ìkàdáyà máa kú ṣèkèrìà. Ọpẹ́ mi níwájú Olódùmarè. Ọpẹ́ ni mo mú wá o. Olúwa, mo mú ọpẹ́ wá. Olúwa, mo mú ọpẹ́ wá. Thank him. Lift your voice and bless him. Kò ń pọ̀ jù. To thank him is not too much. When you thank him all day, kó fi gbogbo èní yìn, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ fóore tó ṣe. Mo yìn ọ́ fóore tó ṣe nínú ayé mi. Mo yìn ọ́ fóore tó ṣe nínú ayé ọmọ mi. Mo dúpẹ́ fún ìrìn àjò. Mo dúpẹ́ fún ìrìn àjò rẹ nínú ayé mi, bàbá. Ó yẹ, ó yẹ, ó yẹ, ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí o ṣeun. Kábíyèsí o, Hosanna o, ẹ̀yin Jésù Kristi ọba àìkú. Ẹ gbéga o, ẹ̀yin Jésù o, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin Jésù Kristi ọba àìkú. Ẹ gbéga o, ẹ̀yin Jésù o, kábíyèsí bàbá mi, ẹ̀yin Jésù Kristi ọba àìkú. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù Kristi ọba àìkú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún oore ọ̀fẹ́ yẹn. Dúpẹ́ lọ́wọ́ ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dó tì ọ́. Jẹ́ ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ yẹn. Jẹ́ ká dúpẹ́ fún àánú yẹn. Olú Ọlọ́run Ísírẹ́lì o ṣeun. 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 Olú Ọlọ́run Ísírẹ́lì, a gbé ọ ga. Olú Ọlọ́run Ísírẹ́lì, a yìn ọ́. We are here to lift our voice before you. Àwa gbóhùn wa sókè sí ọ ni o. We are here to praise you, God. Àwa dá ọpẹ́ padà fún ọ ni. We are here to honor you. Àwa yìn ọ́ ni. Kàtáyà màkúṣà táyàbà. Kòrómù kótó lèmi sékìlìbọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Bẹ́ẹ̀ kó dúpẹ́ ìrìn àjò ayé rẹ. I want you to thank the Lord of the journey of your life. Mo fẹ́ kó dúpẹ́ ìrìn àjò ayé rẹ. I want you to thank the Lord Of that very journey of your life. Bẹ́ẹ̀ kó dúpẹ́ ìrìn àjò ayé ilé rẹ. Thank him, ọba tó mú ọ débi tó dé yìí. Bẹ́ẹ̀ ni, n fẹ́ kó ká wo ẹ̀yìn wò, look back, ká wá wo ibi tá a wá wà yìí. I know that you want God to move you from where you are, but I want you to thank him. Ìrìn àjò ayé rẹ, ìrìn àjò ayé rẹ, bẹ́ẹ̀ kó dúpẹ́ kàdó kàdórí àmàsí torí àbọ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ láti ìrìn àjò ayé rẹ, ibi tó ọba tó mú ọ débi tó dé yìí. I want you to thank him. Pé Olúwa ṣeun, Olúwa mo yìn ọ́, Olúwa mo gbé ọ ga fún ìrìn àjò ayé mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́ fún ìrìn àjò ayé mi láti kékeré ni, ọba tó dúró tì ọ́ títí di ìsìn yìí. Ọ̀pọ̀lọpọ̀ lọ̀tá ti pinnu. Ọ̀tá kò sí nǹkan tó ọ̀tá ò rò fún ayé ẹni o, mo fẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀ o. He thought of many things concerning our life. I mean, for evil. Bọ́lá ni ò jẹ́ ṣé kókó ń pa ní kékeré ni, àbí kéèyàn kọjá kó má wà ní tàbí bẹ́ẹ̀ ni. Kò sí èyí tí ó rò, kò sí èyí tí wọ́n gbé ìgbésẹ̀ rẹ̀, ṣùgbọ́n ẹnìkan ló pa ọ́ mọ́. Ẹni tí òun tó gbé ló dá ayé rẹ̀ sí tọmọtọmọ. Can we just lift our voice and say thank him to him? Bẹ́ẹ̀ ká gbóhùn wá sókè, ká wá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣiṣẹ́ yẹn. Ẹ olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́, àá màkúndà yàbàkú sèkétekète. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, aláàánú ayé mi. Dúpẹ́, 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 dúpẹ́. Ọpẹ́, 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 ọpẹ́ o. Ohun tó sọ, ọpẹ́ ló ń jẹrẹ, ọpẹ́ ló ń jẹrẹ sá. Mo ní èè jàmàlà, èè jẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹrẹ. Bẹ́ẹ̀ kó fi fún sẹ́. Jésù, ọpẹ́ ló ń jẹrẹ, ọpẹ́ ló ń jẹrẹ, èè jàmàlà, èè jẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹrẹ. Ọpẹ́ rẹ dà níwájú Olúwa o? Ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run tó dá ọ sí? Ọpẹ́ rẹ dà níwájú ẹni tó pa ọ́ mọ́? Ọpẹ́ rẹ dà tilétilé? Ọpẹ́ rẹ dà tọmọtọmọ? Òye jàmàlà, èǹjẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹrẹ o, ọpẹ́ ló ń jẹrẹ bàbá mi o, ọpẹ́ ló ń jẹrẹ. Èǹjàmàlà, èǹjẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń, ọpẹ́ rẹ dà, ọpẹ́ ló ń jẹrẹ. Óyá óyá, ọpẹ́ ló ń jẹrẹ. Èǹjàmàlà, èǹjẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹrẹ. Ọpẹ́ ló ń jẹrẹ o, Olódùmarè, ọpẹ́ ló ń jẹrẹ, alágbára, ọpẹ́ rẹ dà, óyá óyá, lórí ọmọ rẹ ni ooo, ọpẹ́ ló ń jẹrẹ bàbá mi o, ọpẹ́ ló ń jẹrẹ. Ayé ìjàmàlà, èjẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló, óyá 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 óyá, ọpẹ́ ló ń jẹrẹ, kábíyèsí bàbá alágbára, ìjàmàlà, èjẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹrẹ. Èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá Ọlọ́run mi. Ọ̀gá mi fún Jésù, ṣóun ló tọ́ láti èmi ò yíyá Ọlọ́. Óyá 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 óyá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá, èmi ò yíyá Ọlọ́run mi. Kábíyèsí, ọ̀gá mi fún Jésù, ṣóun ló tọ́ láti èmi ò yíyá Ọlọ́run mi. Alágbára gíga o, olórí ọ̀fẹ́ bàbá mi o, aláàánú ńlá, alágbára lórí ayé, òun ló tọ́, òun ló ní gbogbo ògo bàbá mi o, Olódùmarè ní. Ọ̀gá ni fún Jésù, lóun ló tọ́ láti èmi ò yíyá o ọlọ àjíǹde.
Ló ṣoore fáyé mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Àmì ọ̀sẹ̀ Jésù ló ṣoore fún mi. Mo máa gbẹ́ bá bò mú ìwà ni o. Ọpẹ́. Pẹ́sà. Mo máa gbẹ́ wá bò mú ìwà ni o, bàbá mi o. Ọpẹ́ lórí ilé mi ò gbọ́ pẹ́ kábíyèsí gbọ́ pẹ́ lórí ọmọ rẹ ní gbọ́ pẹ́ sà. Óyá óyá gbọ́ pẹ́ óyá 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 ò gbọ́ pẹ́ kábíyèsí bàbá mi ò gbọ́ alágbára gíga bàbá gbọ́ pẹ́ ooo lólùrànlọ́wọ́ ayé wa ayayayayayayaya kábíyèsí ńlá bàbá mi sẹ́ kábíyèsí ńlá ọmọ kábíyèsí. Káyì máa kórè àmàkò tuntun yà. Oṣó Olódùmarè ọ̀pẹ oṣó Olódùmarè aláàánú mi ò olórí ọ̀fẹ́ gbọ́ pẹ́ óyá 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 gbọ́ ọpẹ́ rẹ dàṣẹ́ gbọ́ pẹ́ kábíyèsí gbọ́ ìjó rẹ dà gbọ́ pẹ́ ó gbọ́ pẹ́ ẹ̀sà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Kanda yaba kó ṣe kiri yaba kó ṣe kiri yaba. We thank you, God. Ìwọ ló ní gbogbo ọpẹ́ yìí o. Ìwọ tó mú wa jí láyọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìwọ tó mú ọ jí. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa.
Mo jí
Jí láyọ̀,
bàbá mo
dúpẹ́ ó tó bẹ́ẹ̀. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀.
Bàbá
Ò bá dúpẹ́ lọ́wọ́ ẹ tó pa ọmọ lọ́wọ́ ogun. Óyá óyá, kábíyèsí o ṣé o. Mo fi f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo
dúpẹ́.
Tọmọtọmọ ni ó, tayataya, tọkọtọkọ sẹ́. Ayé rò Ọlọ́run jí láyọ̀, bàbá mo dúpẹ́ o, mo dúpẹ́. Mo fi f'Olúwa, mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pa ọmọ yìí o. Ọba tí ò jẹ́ kí ojú òun rẹ jójú kú. Dá gbogbo ògo padà fún Jésù yìí. Ó bá dá gbogbo ògo fún ẹni tó ní yìí. Kábíyèsí o ṣé Ọlọ́run mi o. Kábíyèsí o ṣé alágbára. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pa ọmọ yìí o. Kábíyèsí o ṣé. Kábíyèsí o ṣé nínú ilé mi o. Ọpẹ́ rẹ dàsẹ́. Ohun tó ń fẹ́ nìyẹn. Ohun tó béèrè nìyẹn sá. Ó yá fìyìn fún. Dá gbogbo ọpẹ́ padà fún sá. Kò ṣe é. Ó sùn láyọ̀, mo jí láyọ̀, mo fi ìyìn fún alágbára gíga. Mo jí láyọ̀ o, bàbá mo óyá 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 ó sùn láyọ̀, mo jí láyọ̀, mo fi f'Olúwa. Mo jí Apá ò ṣe gbé, o gbẹ́sẹ̀ ò ṣe gbé, mo dúpẹ́. Ọlọ́run mo ìf'Olúwa, mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe oore inú ayé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ojú oorun ni mò ń bọ̀ báyìí, ó lọ́nu. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọ̀pọ̀lọpọ̀ ni ó dàárọ̀ ibi ibòmíì ni. Ṣùgbọ́n Ọlọ́run tó fún ọ lórí ọ̀fẹ́ kó di àlàyé. Bàbá sùn, àkómọ bẹ́ẹ̀ tá a wà, àmọ́ ibi tí ilé wà níbo ya wò ni, àmọ́ ibi tó ọmọ wà. Ọkọ gan tó sùn sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gangan, ò mọ ibi tó wà. Aya gan tó sùn sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gan, níbo kí ni jẹ́ bẹ́ẹ̀? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ yẹn. O tún jí láyọ̀, o tún rí ohun gbogbo. Bẹ́ẹ̀ ni orí ọ̀fẹ́ ṣe bẹ́ẹ̀ nìkan ló pa ọ́ mọ́. I'm awake so I can protect my life. It's okay, but when you are asleep, who's protecting you? It's him doing that great things for us. Òun ló ń ṣe oore ìyẹnu ayé rẹ, òun ló ń ṣe oore ìyẹnu ayé ọmọ rẹ. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ò bá dá ògo padà fún. Can we lift our voice and say, "Father, I'm here to thank you"? Mo wá dúpẹ́ ní kàtórí àmàsándòrí àmàkúṣàtàyàbá. I'm here to worship you. Rikatoli makushadori amatindia. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ẹni tó ní gbogbo ògo yìí, ẹni tó ń ṣe lórí ilé rẹ, tó ń ṣe inú ayé ọmọ rẹ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run bó ṣe ń ṣoore tó wọ́n fún wa bẹ́ẹ̀ la pé ìdí tá a fi sọ pé kó dáríjì wá nìyẹn. Ọlọ́run jẹ́ olúbùkún fún wa. He has been blessing our life. He has been there for us, but a ò pé. That's another thing again. Hallelujah. But also he has a place in himself to forgive you when we acknowledge that very sin before God. Ọlọ́run ní ààyè. When you agree with God, that very sin is a sin. That's what he wants from you. Ǹjẹ́ ohun tó ń ṣe yẹn ṣe ẹ̀ṣẹ̀ ni? Ó ti o, gbogbo èèyàn ló ń ṣe o. Wọ́n bí mi mọ́ ni o. Ìgbádùn ni, gbogbo èèyàn ló ń ṣe. Àbá, gbogbo èèyàn ló ń ṣe, gbogbo èèyàn rò pé ẹ̀ṣẹ̀ ni nà. Ọlọ́run ọgbọ́n understand. Ìdáríjì ò sí o. Ṣùgbọ́n ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá mara rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀, ó ní olódodo ni Ọlọ́run láti dá. Ọlọ́run, mo mọ̀ ẹ̀ṣẹ̀ ni, dáríjì mi. Ìbínú yẹn, èròkèrò nínú ọkàn mi yẹn, ìfẹ́kùfẹ́ yẹn, ẹ̀ṣẹ̀ ni. Ìjà yẹn, àìdáríjì ọmọnìkejì mi, ìbínú, ẹ̀ṣẹ̀ ni. Olúwa, àìṣèfẹ́ rẹ tó, àìtẹ̀lé ọ̀rọ̀ rẹ, àìtẹríba fún ọ, àfihàn Olúwa, ẹ̀ṣẹ̀ ni. Àìlọ́pẹ́ mi níwájú rẹ, ẹ̀ṣẹ̀ ni. Ó yẹ, ó yẹ, ó yẹ, ọmọ Ọlọ́run, gbàdúrà kò sọ kó dáríjì. Ẹlẹ́ṣẹ̀ ni mí o. Olúwa, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi níwájú rẹ. I agree is a sin. Ẹ sọ fún Ọlọ́run, "Lord, I agree. Ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni, àìmoore rẹ tó." Bẹ́ẹ̀ ni kando yàmà kúso tó lè yàdá. Ẹ pe orúkọ Jésù. Begin to tell him to forgive. Olúwa, dáríjì mí. Olúwa, yọ́nú sí mi. Olúwa, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. I'm not worthy to call upon your name. Bẹ́ẹ̀ ni, confess that sin in that your heart. Ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Ó ní, "If I have hidden iniquity in my heart." Ṣé kò mọ̀ ni? Ó mọ̀. He knows that is there. Ọlọ́run, kéèyàn tó ṣe, kéèyàn tó dẹ́ṣẹ̀, Ọlọ́run mọ̀ pa ẹ̀ṣẹ̀ yẹn. He knows it. Kò sí ohun tó pamọ́ níwájú Ọlọ́run. Kó tó ṣẹlẹ̀, ó ti rí. Ayayayaba kó sákàyàbá. Ó ní ṣùgbọ́n tí o bá pa ẹ̀ṣẹ̀ yẹn mọ́nú ọkàn àyà rẹ, that means you never acquit yourself with him or agree with God. Ó ní Ọlọ́run kì yóò gbọ́. He knows it. Kó tó ṣẹlẹ̀ pé, ah, kí n tó ṣe nǹkan báyìí, ó ti mọ̀ pé ẹni àdẹ̀ ṣe nǹkan báyìí o. Ìgbà tó lu ẹ̀dẹ̀ ṣe tán, orí bẹ́ẹ̀ orí náà. Ṣùgbọ́n tí n bá wá pamọ́ láì acknowledge God before God pé, ah, Ọlọ́run mà ti ṣe kíní yẹn, even though ó ti ẹ̀ mọ́, and confess it, ó ní Olúwa kì yóò gbọ́. And I know you want God to hear your voice this morning. Mo lérò pé ó fẹ́ kí Ọlọ́run kó gbọ́ ohùn rẹ nú ọkàn rẹ lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo dá ẹ̀ṣẹ̀ sí ọ. Èmi ẹlẹ́ṣẹ̀, mo àtúndé o. Èmi ò tí ò yẹ tó yẹ kí n ké pe ọmọ màtó wá o. Ẹ pe orúkọ Jésù, dáríjì mí. Mo ti mọ̀ ẹlẹ́ṣẹ̀ ni mí. Olúwa, dáríjì mi o. Ọlọ́run mi, mo ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí. Fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, dáríjì mi. Ẹ̀jẹ̀ Jésù ayé mi o. Mo ti mọ̀, bàbá, pẹ́lẹ́ṣẹ̀ ni mí. Ọlọ́run mi, Olúwa, dáríjì mi gbogbo àṣedédé. Mo ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí. Olúwa, dáríjì àti ìmọ̀ọ́sẹ́ àti mọ̀ Pẹ́lẹ́ṣẹ̀ ni wá, Ọlọ́run mi, Olúwa dáríjì mi o. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, wo ẹ̀ṣẹ̀ mi, wá sọ mí di mímọ́. Not only that you should forgive us, kò yẹ kó dáríjì wá nìkan. He will forgive you as many as you come to him, you ask for forgiveness, but also you want us to live a life that also please him. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, Ọlọ́run á dárí, kò sẹ́yà tí ò ní dáríjì o. As long you come to him and you say to Lord, Olúwa dáríjì mi, he will forgive you. But also as a child of God, we like to live a life that please the Lord. Pé ah, jẹ́ kí mi náà tiẹ̀ gbégbé ayé tó yin tó wu Ọlọ́run yìí náà. Ẹ á porúkọ Jésù, ẹ̀mí rẹ kó wọnú mi lọ. Ẹ ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, give me the power over that sin. Lórí ẹ̀ṣẹ̀ yẹn gangan. Ẹ wo ẹ̀ṣẹ̀ tó ń fa ayé wa lọlẹ̀ yẹn. Ẹ porúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́, fún mi ní agbára. Olúwa fún mi ní agbára, fún mi ní ìṣẹ́gun. Give me power, give me victory over that very sin in my life. Ẹ pe orúkọ Jésù. Yàyàyà màkórí àmàsàndìyà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì mi, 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 Olúwa dáríjì mi ní orúkọ Jésù. Olúwa dáríjì mi. Ẹ pe orúkọ Jésù, màmá kàdáyà màkúṣekéyà. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mi. Ọmọ Ọlọ́run pa àní gbàdúrà. Let the Lord God of heaven to forgive you. Lè kórè àmà ṣe ń torí àmà. Ẹ pe orúkọ Jésù, màkórè àmà kún torí àbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pe Jésù dáadáa. Olúwa dáríjì mi. Wọ̀ mí lágbára, wọ̀ mí lágbára ẹ̀mí mímọ́, wọ̀ mí lágbára ẹ̀mí mímọ́ lórúkọ Jésù. Ó yá, màmá, gbàdúrà lórúkọ kó wọ ọmọ yẹn lágbára ni o. Tó bá gbàgbára, ogun ṣẹ́. Tó bá gbàgbára, ìṣẹ́gun dé. Olúwa wọ̀ mí lágbára. Tó bá gbàgbára, yóò dìde ní orúkọ Jésù. Wọ̀ mí lágbára láti ṣèfẹ́ rẹ ní orúkọ Jésù. Wọ̀ mí lágbára láti tẹ̀lé ẹ dópin. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Olúwa, mú mi bá ọ rìn ní òtítọ́ àti lódodo. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n bá ọ rìn ní òtítọ́ àti lódodo. Jẹ́ kí ayé mi bá ọ rìn ní òtítọ́ àti lódodo. Jẹ́ pé orúkọ Jésù, ní òtítọ́, in righteousness of God, in faithfulness with God. Ẹ pé Olúwa, mú ayé mi bá ọ rìn. Gbogbo ibi tí mo kù sí, tú mi ṣe. Gbogbo ibi tí ayé mi kù sí. I know our perfection is when we get to heaven. We're in a journey of perfection. Our total sanctification is when we get to heaven, where God is sanctify you. In that place, there is no sin. I know as we are journeying every day, that's why a child of God don't say, "Oh, kò ṣe gbogbo èèyàn ló perfect." We live a perfect life. Truly, you are not perfect. Truly, a man, I'm not perfect. But it's not something I should go, "Ah, èmi ò perfect." As a child of God, you wake up to live a perfect life. That's what you have to be every day. Even things happen. But that should be the aim of every child of God. But our total perfection and our total sanctification only when we get to heaven. Hallelujah. Where we are totally sanctified. But it's something that we wake up daily to live. I wake up this morning with a determination by the grace of Him to live a life that is perfect. Láti gbé ìgbé ayé wa mímọ́. That should be our daily life every day when we wake up. Lẹ́yìn máa ṣe ohun tó dáa. Hallelujah. Even though tó tẹ̀ wá ṣe ohun tó dáa o, but you also wake up the next day, máa ṣe ohun tó dáa. Hallelujah. That's you walk in that journey. Orúkọ Jésù, Father, sanctify me. Indaya kato yaba, sanctify my heart. Ẹ ya ọkàn mi sí mímọ́ fún ọ. Ẹ ya ayé mi sí mímọ́. Let me be an instrument of honor in your hand. Jẹ́ kí n jẹ́ ohun oore ọ̀fẹ́, ohun èlò oore ọ̀fẹ́ níwájú rẹ, bàbá. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ó yá, ó yá, jẹ́ kí n jẹ́ ohun èlò ẹ̀ǹtàyà gàgàgà mọ́sùn tó yàbá oore ọ̀fẹ́ níwájú ìwọ Ọlọ́run. Yà mí súnmọ́, jẹ́ kí n jẹ́ ohun èlò, a instrument of honor in your hand. Ohun èlò ọlá níwájú ìwọ Ọlọ́run. He said in the many house there are many instruments, in one to honor and one to dishonor. Ẹ pe orúkọ, jẹ́ kí n jẹ́ ohun èlò ọlá níwájú ìwọ Ọlọ́run. Lè kàtórí àmà sótórí àbá. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Pe orúkọ Jésù dáadáa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olórin ẹni lomi o, lomi fógo rẹ ìrẹ́mọ̀jẹ́ o, Olúwa lomi fógo rẹ. Ohun tó níyì nìyẹn gbà tí Ọlọ́run bá lòyàn fógo ẹ̀.
Ohun tí ó mú èrè wá ayé èèyàn nìyẹn. Ohun tó yàn ṣe fún Ọlọ́run ló last o. Bẹ́ẹ̀ ni. Ohun tó yàn ṣe fún ara rẹ̀, kó fi yàn fi kó mọ́tò jọ, kó lé jọ, kó ṣe gbogbo ẹ̀, gbogbo yẹn, àwọn kan ló máa gùn. Bẹ́ẹ̀ ni. Àwọn kan ló máa gùn kẹ́yìn náà. Ẹ̀yìn bọ̀tà ọmọ mi ni, it's okay. Àwọn kan ló máa gùn. Ṣùgbọ́n ohun tí yàn ṣe fún Ọlọ́run, tí yàn ṣe nílé Ọlọ́run, ohun tí yàn ṣe fún Ọlọ́run, even toward the things of God and for God's, because in God's name to others, lórúkọ Ọlọ́run fún àwọn èèyàn tó yí ọ ká. I'm not talking about church when you do things for God alone. It's about center in church alone. No, it's center around people that are around you, your friends, your family, people that in need around you. It's center also around them. Òun ló last níwájú Ọlọ́run. Fẹ́ kó kọrin yẹn. Sọmi o lò mí fógo rẹ̀. Tìrẹ mo jẹ́ o, Olúwa lò mí fógo rẹ̀. Lòmí o, lò mí fógo rẹ̀. Tìrẹ mo jẹ́ o, Olúwa lò mí fógo rẹ̀. Gbàdúrà. Lòmí o, lò mí fógo rẹ̀. Tìrẹ mo jẹ́ o, Olúwa lò mí fógo rẹ̀. Lòmí o, lò mí fógo rẹ̀. Tìrẹ mo jẹ́ o, Olúwa lò mí fógo rẹ̀. Lòmí o, lò mí fógo rẹ̀. Tìrẹ mo jẹ́ o, Olúwa lò mí fógo rẹ̀. You don't have to be a pastor for God to use you. Even though in your medical line that you are working, or in your teaching line, or in your business line, God can use you. Kò ṣe dandan pé kéèyàn pé orí pulpit ni Ọlọ́run lè lò yàn. God can use you in that your career that He has given to you. That when people come across you in your medical field, they are blessed by the things of the Spirit. Hallelujah. They are touched by the things of the Spirit. Hallelujah. You don't have to be pa Ọlọ́run lò mí, àwọn sọ pa pé ṣe fẹ́ kọ́kọ́ kí n gbọ́ ìpè Olúwa. No, no, no. O ti gbọ́ ìpè Olúwa in your career. God has given you that career to be a blessing, a channels of blessing into the life of many. Hallelujah. So you don't have to be like pé kò fi ṣẹlẹ̀ kò ní pé Olúwa, Olúwa, in that career, ibi tó Ọlọ́run ti fẹ́ lò ọ́ nìyẹn. Ẹ pe orúkọ Jésù, Olúwa lò mí. Let me function for your glory. Olúwa lò àmọ́ mi. Ohun tó lérè nìyẹn, remember, ohun tó ní èrè fún ayé èèyàn nìyẹn. Ohun tó ní èrè ọjọ́ iwájú nìyẹn o. Olú fún Ọlọ́run, èrè ọjọ́ iwájú ní ti Ọlọ́run. In my Father's house there are many mansions. Hallelujah. Ohun tó sọ nìyẹn. In my Father's house there are many mansions. Ọlọ́run ti lọ kọ́lé ilé, beautiful house. Ọlọ́run á position àwọn èèyàn pé ìwọ ló máa jọba city. We are reigning with him. Ìwọ ni councillor àdúgbò yìí. Ìwọ ni gbogbo àwọn èèyàn máa report sí. Ọ̀run òun ṣe bí pé ẹ̀kan hallelujah, hallelujah. Is a well organized place where people also live, but one thing, there is no sin, where people do the right thing. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti set you up. Ìwọ ló máa jẹ councillor bí, ìwọ ni president bí, ìwọ làwọn yẹn máa report fún bí eléyìí, ìwọ làwọn bẹ́ẹ̀ bó ṣe máa rí lọ́run nìyẹn. God position people. Ìwọ ni chairman àdúgbò yìí. Is a rewarder. He going to position people to reign. Ìwọ lọ síbi, kó lọ dúró síbẹ̀, ìwọ ni kò jọba níbẹ̀, because Jesus said we are going to reign with him. Olúwa lò mí, Olúwa lò mí fún ògo rẹ. Gbogbo tó jẹ́ kí n yànda, Olúwa mú kó nu ayé mi. Orúkọ Jésù dáadáa. Gbogbo tó jẹ́ kí n yànda, ah, kàtáyà màkúsàtà. Remember, as you about to journey a new year, gbogbo tó jẹ́ kí n yànda, tó jẹ́ kí n tẹ́, tó jẹ́ kí n totally surrender to you, Olúwa mú kó. Olúwa lò mí. Use me for your glory. Ẹ lo àwọn ọmọ mi o. Ẹ pọ orúkọ Jésù. Ẹ lo àwọn ọmọ mi, bàbá. Ẹ lò mí, ẹ lo aya mi, ẹ lo ilé mi, ẹ lo ìdílé mi for your glory, fún ògo ìwọ bàbá, for your glory. Ìkàtàyàbà gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n jẹ́ alábùkún ènìyàn, alábùkún fún. As from today, let me be a blessing. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Ọlọ́run, jẹ́ kí n jẹ́ alábùkún fún ènìyàn látòní lọ. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Látòní lọ, Olúwa, ṣe mí ní alábùkún fún. Àkàtà yàgàbàgàbà. Ó yá, gbàdúà.
Olúwa, ṣe mí ní alábùkún fún. Ah, ah, make me a channel of blessing. Ẹ ṣe mí ní alábùkún fún gbogbo ènìyàn. Àákàtà. Ó sọ fún Abraham pé in through you that the family of the earth shall be blessed. Ẹ pé orúkọ Jésù mi tẹ̀ wá. Olúwa, ṣe àwọn ọmọ mi, Olúwa, ṣe àwọn èèyàn yìí ní alábùkún fún. Somebody pray. Ìkàtàkàtà yàrá losondoli misenkeya rapatu teketeketeketekete makori amakutekelebo. Ó yá, ó yá, ó yá, ó yá. Àní gbàdúrà orúkọ Jésù dáadáa. Olúwa, ṣe mí ní alábùkún fún. Làkàtórí àmàkùsèkèlebo. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó múra kó gbàdúrà. I want you to pray. Mo fẹ́ in about few days to go now, I want you to be like Jacob. You be like Jacob. Ó dàbí Israeli. Lẹ́kọ̀ọ́ sọ pé, "Until you bless me, I will not let you go." Don't agree with that feeling. Pé àyè má worry, next year ni. Nígbà mélòó next year máa fi dé? Mo ní ohun tí ó gbàyàn láàyè ní ọdún yìí, kò lè gbàyàn láàyè ní next year, àfi téèyàn bá múra o. That very thing that did not allow you to do whatever you want to do is pé, oh, it's next year. Àfẹnusọ, just next year, àfẹnusọ láì sọnù agbára Ọlọ́run kò lè gbàyàn láàyè náà. Ìwọ ló máa múra pé àníṣe ogun yìí láti ṣẹ́nu ayé mi. Ogun yìí láti ṣẹ́ pé orúkọ Jésù. Ọlọ́run, mo ké pè ọ́. Màsíkò táyàbà, mo ké pè ọ́ lónìí, dìde fún ayé mi. Arise for my life. Làkàtóyà makoso tó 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 kaba. Ẹ pé orúkọ Jésù. Mẹtórí àmàkótálí àmàkóṣekele bò. Ẹ pé orúkọ Jésù. Ogun abáni ayé ẹni dọ́gba, ìwọ ogun àtẹ̀lé ayé ẹni kiri, that thing that have been follow you. Rapatori amakoso tó tó tekeleba. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pé orúkọ Jésù. Ó yá, ó yá. Mi ò fẹ́, bàbá mi ò fẹ́ o, bàbá mi, mi ò fẹ́, bàbá mi ò fẹ́. Ó yá, owó lòdì, ìyá lọ́la ń fẹ́. Ó yá, ó yá. Mi ò fẹ́, bàbá mi ò fẹ́, mi ò fẹ́, bàbá mi ò fẹ́ o. Ó yá, ó yá. Owó lòdì, ìyá lọ́la ń fẹ́. Lórúkọ Jésù, kó parẹ́. Lórúkọ Jésù, kó dẹ́yìn. Ayayayayayaya. Lórúkọ Jésù. Ó yá, ó yá. Bí ìmọ̀ gbàdúrà. Mi ò fẹ́, bàbá mi ò fẹ́, mi ò fẹ́, bàbá mi ò fẹ́ o, bàbá, owó lòdì, ìyá lọ́la ń fẹ́. Ó yá, gbàdúrà. N ò fẹ́, bàbá mi ò fẹ́. Sọ fún Ọlọ́run. N ò fẹ́, bàbá mi ò fẹ́ o, bàbá mi, owó lòdì, ìyá lọ́la ń fẹ́. Ó yá, orúkọ Jésù, ó parẹ́ nínú ayé rẹ ní mo wí. N ò fẹ́, bàbá mi ò fẹ́ o, bàbá mi ò fẹ́ lórí ọmọ, bàbá mi ò fẹ́, owó lòdì, ìyá lọ́la sẹ́ o. Ó yá, ó yá, ó yá, ó yá. Mi ò fẹ́, bàbá mi ò fẹ́, mi ò fẹ́, bàbá mi ò fẹ́, owó lòdì, ìyá lọ́la ń fẹ́. Ẹ pé orúkọ Jésù, pòórá nú ayé mi. Ọwọ́ ìyà, owó ogun. No more carry over of failure. Ó yẹ kí ìgbà ọ̀tútù kó wọnú ayé. No more carry over of sickness. Wọ́n ní ọdún kó pòórá. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mi ìfẹ́ mọ́nú ayé mi. I don't want it anymore. Lè kàdáàbà kú sàtóyàbà. Ó yẹ fi ìgbà rere fún ayé mi o. Ìkòtàlíàndàgàbà. Ẹ dá àwọn èèyàn yìí lóhùn. Ẹ pe orúkọ Jésù. I don't want it anymore. Ọlọ́run, mi ìfẹ́ nu ayé mi. Ọlọ́run, mi ìfẹ́ nu ayé ọmọ mi. Ọlọ́run, mi ìfẹ́ nu iṣẹ́ mi. Ọlọ́run, mi ìfẹ́ nu ilé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mi ìfẹ́. Olúwa, mi ìfẹ́. Olúwa, mi ìfẹ́. Somebody pray. Orúkọ mi ìfẹ́ mọ́nú ayé mi. Mi ìfẹ́ mọ́nú ilé mi. Mi ìfẹ́ ẹkún mọ́. Mi ìfẹ́ òṣì mọ́. Mi ìfẹ́ àìsàn mọ́.
Ní orúkọ Jésù. Ó yá, gbàdúà, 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 gbàdúà. Kàyáyàyà kàpáyà kàtórí àmàkùsà kàyàbá kàtúrì mi kò tó lè bèbèrè bọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mi ìfẹ́ ní ọdún yìí, mi ìfẹ́ ẹkún, mi ìfẹ́ òṣè. Somebody praise, tell the Lord you don't want it anymore. I don't want it anymore. I don't want it anymore. Mi ìfẹ́ nínú ayé mi. I don't want it anymore in the life of my children. Olúwa, mi ìfẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, fa gbogbo gbogbo ogun ìtùnú ayé mi. Gbogbo gbòǹgbò ogun, gbogbo tí Ọlọ́run ó ní sí tí bàbá mi ò bá gbìn, ó ní Ọlọ́run yóò fà á tu ti gbòǹgbò ti gbòǹgbò. Gbogbo ohun táyé gbèsè ayé mi tí ń mú èso ìbànújẹ́ wá, igi tán gbìn yẹn, ohun tó mú wá ní failure, stagnancy and disappointment. Ohun tó mú wá ní backwardness. Olúwa, fà á tu, ẹ fà á tu. Ó ní igi tí bàbá mi ò bá gbìn tàbí the certain things tó yẹ pé Ọlọ́run kọ́ ló ṣe inú ayé wa. The certain things in our life is not from God. Pé Ọlọ́run ló fìyà jẹ mí, pé Ọlọ́run fẹ́ fìyà jẹ ọ́ fún. Ọlọ́run ò kì í ṣe ibi. Ọlọ́run ò kì í ṣe ibi o. Ọlọ́run lè do things in righteousness, being like, okay, judge in righteousness. Ṣùgbọ́n Ọlọ́run kò lè wò mí pé kó pé káyé mi bàjẹ́. Kí ló fẹ́ bà ayé rẹ jẹ́ fún? Pé kó má kí ló má láyọ̀. Ọlọ́run ò kì í ṣe ibi. In him, the Bible told us, in God there is no evil. Anything evil, he is far away from God. God cannot be holy and also be evil. No. Don't mix the righteousness and the judgment of God with the being evil. Òdodo Ọlọ́run, don't mix it up. Don't mix it up that Ọlọ́run certain acting in certain manner is evil. No, it's not evil. It's this righteousness and holiness of him. Bọ́lá wò lè wò mí pé kó káyé mi bàjẹ́ náà kí n má ṣe rí. Kí ló fẹ́ gbà mẹ́? Ọlọ́run alààyè ni. Ó ní, "I know my thought towards you." Bọ́lọ́run ṣe ń tó ṣe jókòó tó ń wò lójoojúmọ́. There's a thought towards your life is he has declared not of evil. Ah, anything that you can associate is evil, God is not in it. Ọlọ́run ò sí ń bẹ̀. Ẹ bí orúkọ Jésù. Gbogbo gbòǹgbò, gbogbo gbòǹgbò kòrò ètí mú èso ìbànújẹ́ wá, kò yẹ pé kó gé nìkan. Olúwa, fàtúnú ayé mi. Olúwa, fàtúnú ìran mi. Gbogbo tí o that not allow you keteria kasindo yakatu yaba ṣèdórí àkúndẹ̀lẹ̀ kó sí i. Olúwa, fàtú nínú ìran mi. Agbára jíǹde o, ó yá, fàtú gàdáyà gàdàbàkàtà lè sọ́ńtòlì ní kọ́tẹ́lẹ̀ kòkòpọ̀ rìsẹ́tòlì màkàtàlàbà. Somebody pray that prayer. Kó fàtúnú ayé ẹ̀ ní orúkọ Jésù. Kó fàtúnú ayé ọmọ mi ní orúkọ Jésù. Kó fàtú lórí iṣẹ́ mi. Ohun tó ń ṣe tolúwa, ohun tó ń ṣe tolúwa nínú ayé mi, nínú ìran mi, bàbá, ní orúkọ Jésù. Olúwa, fàtú. Olúwa, fàtú. Olúwa, fàtú. Olúwa, fàtú. Olúwa, fàtú. Àní gbàdúà, màmá, gbàdúà ní orúkọ Jésù. Gbàdúà ìkádàgàdà, gbàdúà sẹ ní orúkọ Jésù. Fàtú. Olúwa, fàtú. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, gbàdúà, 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 gbàdúà. Ah. Gbàdúà, ẹ gbàdúà fún Samuel. And it sound familiar to me. Hallelujah. Gbàdúà. Ẹ pọ̀rúkọ Jésù. Gbogbo gbòǹgbò, gbogbo gbòǹgbò ilé àkúsàkólìàbà tó ń ṣe ti Ọlọ́run nínú ayé, Olúwa, fàtú. Ẹ pe orúkọ Jésù. Ní kàtọ́ ìyá gbogbo tí ayé gbìn ní kàtà tí ò jẹ́ kí n rí ọwọ́ yọ, that not allow you to exercise the liberty of God in your life, tí ò jẹ́ kó o ṣe ohun tí Ọlọ́run fẹ́ kó o ṣe o. Gbogbo tó ń gbé tí ń dí oore Ọlọ́run lọ́wọ́ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, ẹ pe orúkọ Jésù. Kàtàyàbà kàtàyàbà làkọ́lé àmàkù ṣèkélé àbọ̀kú pàyàbà lèkẹ́tòrí àmàkù ṣèkélé bòkàbà. Oyè, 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 oyè. Olúwa, fàtúnú ayé mi. Olúwa, fàtúnú ayé mi. Olúwa, fàtúnú ayé mi. Olúwa, fàtúnú ayé mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo lérò pé o ní iyọ̀. Remember, we're going to bless the salt. Tó bá ṣe é ṣe, ẹ má jẹ́ kó jẹ́ iyọ̀ kékeré, but kó kẹ́ keep it the rest of. Tó bá ṣe ṣe, I don't know why, I just have that thing in my heart today. Lẹ́yìn mo ṣe jókòó bí, I don't know why, but I mò ń wí ẹ̀ wò, mò ń wí ẹ̀, but I will just say it. Hallelujah. Bá ṣe ṣe bẹ́ẹ̀ kẹ́ bá tẹ̀lé kékeré, kẹ́ mix ẹ̀ mọ́ nílá.
Kó wà nílé yín tó bá ṣe kọ́dún yìí tó parí. Olúwa yóò máa rántí májẹ̀mú ẹ̀ pé ayọ̀ ní tiẹ̀ nínú ilé rẹ̀. As long as tí ò bá síbẹ̀ ṣe, Ọlọ́run lè ṣe, Ọlọ́run lè ṣe. Tí n bá so you can't cage God. Tí n bá níyọ̀ ẹni ẹ̀wọ̀n tó bá lọ tán kọ́, ṣé mi wà nínú ayọ̀? Ọlọ́run á fún ẹ lóhun ayọ̀ yẹn. It's okay. But I just have that feeling this morning that tó bá ṣe ṣe ẹ̀kọ́ mix ẹ̀ mọ́ ilé tó pọ̀ lé kókò wà ń bẹ̀. Májẹ̀mú ayọ̀ yẹn kò ní tán lórí ẹ̀. So we're going to bless the salt today and bless it tomorrow, and you apply it next year. You apply it on the first. What you do, ẹ máa apply ẹ̀, ó fi gbàdúrà ní kò make any sense o. Tí o bá iyọ̀ tí yẹn fi ń jẹ tó ń bù sáta rárá ni, kò make any sense náà. Kò sense ló wà bẹ́ẹ̀. But àdúrà bẹ́ẹ̀ ló matter. Tèmi wọn tèmi Ọlọ́run dẹ̀ ló mọ ohun tó fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. But lẹ́nu ọ̀nà rẹ̀ ni I want to make that declaration. Bíbélì sọ pé ìwọ ni iyọ̀ ayé. Àpé tó bá pọ̀ ní iyọ̀ ayé, that pé something has to follow you. Nǹkan kan, májèmú kan láti tẹ̀lé ayé ẹ̀. Matthew chapter 5 verse 13. You are the salt of the world, of the earth. That pé ìwọ la amúlùdùn. Ohun tí Bíbélì sọ ni pé èmi ni amúlùdùn. Ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé èmi àtàwọn ọmọ mi, we are for sign. Ayé láti rí ẹ kò ní Jésù lolúwa ẹ kàn rí the sign of God in your life. In every aspect of life, they must see the sign. Wọ́n láti rí tó tí wọ́n bá ti rí ògo yẹn, ògo Ọlọ́run tí yẹn ń pè yẹn, tí ò bá ti bù jáde, kò tí ì pé. So what was the testimony? Olúwa ẹ̀ sọ pé Jésù lolúwa náà ló sọ pé ẹjọ́ tó Ọlọ́run, gàrí kéékèèké pàápàá, ẹ bá ń wá ṣúgà sí. Kò tí ì pé àwọn ọmọ mi, àwọn ọmọ mi, Olúwa ẹ̀ Jésù lolúwa, ayé á ṣe yẹ̀yẹ́ Olúwa ẹ̀ o. Àtẹ̀mọ́ bóyá Jésù tó ń sọ yẹn gangan, bóyá kò tiẹ̀ mọ̀ nǹkan kan. Mo ti rẹ́ nìkan tẹ̀lé pé ó kàn ń fọ́ sára ẹ sí Jésù lọ́rùn, Jésù gangan ò mọ̀ ẹ́. Ó sọ fún bẹ́ẹ̀, aya ó sọ fún ọkọ, ó kàn ń fọ́ sára ẹ sí Jésù lọ́rùn ni. Kò sọ pé wá pé ní ìwà kan pé torí ògo tó yẹ kóríkórí, ó kàn ń fọ́ sára Jésù gangan ò mọ̀ ẹ́. Ó kàn ń fọ́ sára ẹ sí Jésù lọ́rùn ni. Ó better kí n kú fọ́ sára mi sí Jésù lọ́rùn, but also the best thing, kí Jésù wá fi ògo yẹn hàn, kó ògo ẹ̀ tó níyẹn kó fi bu ayé ẹ̀. Ògo Ọlọ́run yóò bu ayé rẹ o. Ògo Ọlọ́run yóò bu ayé ọmọ rẹ o. Ògo Ọlọ́run yóò bo iṣẹ́ rẹ. Ògo Ọlọ́run yóò bo ọ̀nà rẹ gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ó di dandan, ó di dandan. Ẹ fún mi ní ìyanu mi. It's time. Ẹ ṣílẹ̀kùn àánú lẹ̀ fún ayé mi. Open the doors of mercy for my life. Ó di dandan ni. As a child of God, it's your right. And it's not something you beg for. It's your right to shine. Ah, ya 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 makotelebo. It's my right to be favored. Into yamakopeto tetekeleba. Ó yá, ó yá, ẹ ṣílẹ̀kùn àánú fún ayé mi. Ó yá, ó yá, ẹ ṣí ilẹ̀kùn àánú ńlá fún ayé àwọn ọmọ mi. Ilẹ̀kùn olóore ńlá. Aha, makoli amako sàtàyàbà. Ilẹ̀kùn olóore ńlá kó ṣí fún ayé mi láti sí lọ. Ìdóyà àkọ́ tẹ̀lé sànù lè bó kaba. Ẹ pe orúkọ Jésù. Ilẹ̀kùn ìbùkún ṣí fún ayé mi láti lọ. Let that doors open for you. Let that doors open for your life. Let that doors open for your children. Ilẹ̀kùn olóore ṣí fún ayé mi. Let it open, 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 let it open. Ikotaya gaba, inkotoriamasa, lekotoriamakutekelebo. Open your heart to pray. Leketoria mashendelebo. Lakantori mekendelebo. Ẹ pe orúkọ Jésù. Let it open. Aha, makaili masaida. Lakatoria makuteleba. Oyè oyè, ẹ ṣílẹ̀kùn àánú fáyé mi. Ẹ ṣílẹ̀kùn àánú fáyé ọmọ mi. Gbọ́ àdúrà. Orúkọ Jésù Kristi. Olúwa, ẹ pọ̀ Olúwa, gbọ́ àdúrà mi. Answer my prayers, O God. Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá. O ti ń gbà á. It's not today that you have been praying. Àtẹnikọ́ ló ti ń gbà o. Ọ̀pọ̀lọpọ̀ ibi àdúrà kan fẹ́ wá sú. Ohun tó sì máa ń múyàn tí ibi àdúrà máa ń sú yàn, when there is no result. If there is result, ó pé Jésù lànà fún mi, kó ṣẹ́jú ọ̀kan kọ́nà là wá tó padà wá bẹ̀.
Ṣùgbọ́n ohun tó máa jẹ́ kó súyàn náà ní Sátánì. He will want to frustrate you in the place of prayer, and that's why you want to work with God, it comes with a determination and perseverance with him, because èṣù ló máa frustrate olúwẹ̀ pé má worry, work tí n bá frustrate ọ̀pọ̀lọpọ̀, á sì gbé báàgì, ó lọ nìyẹn, ẹsẹ̀ yàrá ó lọ, because he can't. Yeah, it's a place of deny and waiting, but it's good when God meets you at the place of your prayer. Kíkọ́ lọ́run dẹ ẹ pé orúkọ Olúwa, bá mi pàdé. Olúwa, gbọ́ àdúrà mi. Lórí ọmọ mi ni mò ń gbàdúrà, lórí ọkọ mi ni mò ń gbàdúrà, lórí iṣẹ́ yẹn, lórí ìwé ìgbélú mi mò ń gbàdúrà. Mo fẹ́ kẹ́ kó fẹsẹ̀ mi múlẹ̀. Ṣèbí wọ́n lọ lórílẹ̀‐èdè? You own the earth. Ìwọ ló ní. Ó sì kò sẹ́ni tó rò kó ń gbà bí kò ṣe pé ìwọ Ọlọ́run sì fi fún. Mo fẹ́ kó o fi rè fún mi. Ayé mi ń fẹ́. Somebody open your heart and begin to pray in the name of Jesus. Ẹ fi rè fún mi ní orúkọ Jésù. Ayé ọmọ mi ń fẹ́. Ẹ fi rè fún mi. Ilé mi ń fẹ́. Ah, makaya makata kata kata gaba lo sontole mekotole mekele kapa. Oya, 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 oya. Lakori amakuse kelebo. Ẹ pe orúkọ Jésù. Orí mi ń fẹ́rẹ̀. Oya, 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 mo fẹ́ rí ọwọ́ agbára àánú ńlá. Màtótótótótótó kapakapata lè sontole mekodi makutukuriaba. Oya, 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 kó dán kí ìyanu kó ṣẹlẹ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Bó bá ń lọ, kó yà sílé mi. Ayé mi ń pè ọ́, yà sọ́dọ̀ mi o, kò ṣe mí ló bóyá. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Akíníṣọ́rẹ́ ni Jésù. Óyá, óyá, bó bá ń lọ, kó yà sílé mi, ilé mi sá, yà sọ́dọ̀ mi o, kò ṣe mí lóore. Ayé mi ń pè ọ́, Ọlọ́run mi o. Ó ní kó ṣayé àwọn èèyàn lóore ńlá, káyé lè mọ̀ pé ìwọ lọ́lọ́run. Óyá, óyá, ṣòro inú ayé mú bọ̀. Ẹ̀yàyàyàyà, mú bọ̀ kó gba agbára Ọlọ́run alààyè sẹ́. Ẹ̀nànànà bàbá, aṣọ́ra kiri ní Jésù. Ọlọ́run o, aṣọ́ra kiri ní Jésù. Bàbá mi o, kò bá lọ, kó yà sílé mi. Andadadadadada kápá sótẹ́rì àbàkó ṣádábò. Óyá, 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 aṣọ́ra kiri ní Jésù. Ọlọ́run mi o, aṣọ́ra kiri ní Jésù. Bàbá, bó bá ń lọ, kó yà sílé mi. Yà sọ́dọ̀ mi o, kò ṣe mí lóore. Ire kó kàn ọ́, ayọ̀ kó wọlé rẹ wá, ṣàmì. Nínú ọdún yìí, nínú ọdún tó ń bọ̀, káyé kú ọkú oríire tọmọtọmọ sá. Ohun ayọ̀ kó wọnú ilé rẹ ni mò ń wí. Ohun ayọ̀ kó bá ayé rẹ gbé ni mò ń sọ. Látòní lọ, Ọlọ́run kó ní gbogbo mi dénú nínú ayé rẹ ní sá. Aṣọ́rọ́ kiri ní Jésù. Aṣọ́rọ́ kiri ní Jésù. Ọlọ́run o, bó bá lọ, kó yà sọ́dọ̀ mi, yà sọ́dọ̀ mi o, kò ṣe mí lóore. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àkókò rí mi farahàn. You have been praying for it. Wàsíù nínú bẹ́ẹ̀ nìkan jẹ́ Wàsíù bí. Hallelujah. Ọlọ́run kó gbàdúrà fún ọ. Ọlọ́run kó súre fún ọ. Wàsíù, Ọlọ́run kó gbàdúrà fún ọ. Ọlọ́run kó súre fún ọ. Kí Ọlọ́run kó gbàdúrà fún ẹni yẹn. Kí Ọlọ́run Ísírẹ́lì kó súre fún ọ. Ẹ pé orúkọ Jésù. Olúwa yóò kàn mí. Eré ayé mi kó tẹ̀ mí lọ́wọ́. Ó ò gbúdọ̀ jìyà. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tá ò jẹ́ kí eré ayé ẹ̀ tàn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ṣe pé pásítọ̀, ṣé ìkan lè wà kiri ayé ẹ̀ má tẹ̀ lọ́wọ́ àdáadáa? Àìmọye ẹ pé eré ayé ò tàn lọ́wọ́, ẹ pé Sátánì ò gbà wọ́n láàyè. Ohun tó ṣe ni pé tó bá mọ Jésù, ìṣe kó má lọ síjọba Ọlọ́run, ó lè lọ síjọba Ọlọ́run.
Ó kàn máa make, ó kàn mú ìrìn àjò yẹn difficult ni. Ó kàn make èèyàn sọ pé, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kí ìrìn àjò ìjọba ọ̀run kó rọ̀ ọ́ lọ́rùn. Àpé all things that you need in your life, ó fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ fi ìgbà rọ̀ mí lọ́rùn. Ẹ mú ẹkún mi kúrò. Ẹ mú ìbànújẹ́ mi kúrò lórí ọmọ mi gbogbo. Ẹ pa mí lẹ́rìn ayọ̀. Aṣọ́re kiri, ẹ ṣe mí lóore ní ọdún yìí. Father, satisfy me with your goodness. Ẹ bí orúkọ Jésù. Ẹ ṣe mí lóore. Ẹ dá mi lóhùn. Ó yá, ó yá, màmá lánàá gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ ṣe mí lóore. Ẹ dá mi lóhùn. Ẹ ṣe mí lóore. Ẹ dá mi lóhùn. Ẹ ṣe mí lóore. Ẹ dá mi lóhùn. Ẹ ṣe ayé àwọn èèyàn lóore. Ẹ dá wọn lóhùn. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá. Ó dá kí àdúrà gbà. Ó dá kí àdúrà gbà. Ó dá kí àdúrà gbà. Ẹ ṣe àwọn èèyàn yìí lóore. Ó bá gbàdúrà, eré ló ń ṣe. Ìkàyà gàbàgà kàtòyà. Ẹjọ́ ló ń tò. Ràkàtìrì màkótà kàtà. Ó bá fẹjọ́ lẹ. Ó bá sùpò, ó bá gbà ládùúà yìí. Lèkẹ́tẹ̀ lèmẹ́kọ́tì àbá. Kí oúnjẹ ayọ̀ kó lè jiná fún ọ jẹ o. Ó bá fẹjọ́ yẹn lẹ̀ kó gbàdúrà yìí. Ẹ ṣe mí lóore. Mo ní kí oúnjẹ ayọ̀ kó lè jiná fún ọ jẹ. Ẹ pe orúkọ Jésù, fi ẹjọ́ yẹn lẹ̀. Ràkàyè màkúndì mẹ́kó ṣàtàyàbà. Làkórí mẹ́kúndèlè mẹ́kúndèlè mẹ́kàpá. Ó yá, ó yá, ẹ ṣe mí lóore. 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 Ẹ ṣe àwọn èèyàn yìí lóore ní orúkọ Jésù. Ẹ ṣe àwọn èèyàn yìí lóore ní orúkọ Jésù. Ẹ ṣe àwọn èèyàn yìí lóore ní orúkọ Jésù. Ẹ ṣe àwọn èèyàn yìí lóore ní orúkọ Jésù. Ẹ ṣe ilé wọn lóore ní orúkọ Jésù. Ẹ ṣe ọmọ wọn lóore ní orúkọ Jésù. Ẹ ṣe ìdílé wọn lóore in the name of Jesus. Ìkàpàtàyàbà, ìkàpàtòlẹ́yàbà, ìkẹtẹlẹ́bẹ̀gẹ́bọ̀. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ti pọ ẹ pọ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ayé mi kọrin tuntun. Jẹ́ kí ilé mi kọrin tuntun. Kò yẹ pé it's not by year alone, but also by the good things of God in your life. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ló wọnú ọdún tuntun, ṣùgbọ́n ohun tuntun ò wọnú ayé ẹ̀. Ọdún tuntun ó wọnú ọdún tuntun, ṣùgbọ́n ohun tuntun ò wọnú ayé ẹ̀. Ohun tuntun láti wọnú ayé mi o. Mi gbọ́dọ̀ wọnú ọdún tuntun kó ohun tuntun má wọnú ayé mi. Ọdún tuntun lọ́pẹ́ is a new year. I must experience a new thing. Ìyà ò gbọ́dọ̀ tún bá ayé mi rìnrìn àjò yìí mọ́. Ẹkún ò gbọ́dọ̀ tún bá ayé mi dọ́gba mọ́ o. I disagree with failure. I disagree with disappointment. Mo sọ pé ó tì fún ìwà àṣetì yìí. Ó yà, àkókò ti tó. Báyọ̀ bá kó kó ọ̀nà ayé mi. Mo sọ pé fún ìwà agbára tí ń yọ ayé mi lẹ́nu. Wá ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Ayayayayaya bàkọ́tà yàrá. Rabari àmàkọ́ndẹ̀lẹ̀ wọ́kàbọ̀ wá. Nínú ayé àwọn èèyàn yìí, ẹ pọ orúkọ Jésù. Mo sọ bẹ́ẹ̀ fún ìwà agbára àṣetì, ìwà agbára dògo mọ́lẹ̀, ìwà agbára tí ò fẹ́ kí ògo jọ, agbára tó fẹ́ kó gbádùn tó jìyà fún, o lébọ̀ lórí ọmọ o, agbára tó fẹ́ kó fi èrè bẹ̀ fún ọ, àkàkà pàkàtà, o lébọ̀ lẹ́nu iṣẹ́, agbára tó fẹ́ kó rí èrè iṣẹ́ yẹn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Agbára tí ń bá ayé mi jìjàkadì, agbára tí ń bá iṣẹ́ mi jìjàkadì, agbára tó ní wò ní gbà, májẹ̀mú tó ní kò ní ṣeé ṣe, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ayé mi, ẹ pòórá. Ìwà ayé mi kọrin tuntun, ìwà ayé mi kọrin tuntun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tẹ́mi mọ̀ kò ń jẹ́rìí, and I say it with all my heart. Mi mọ ogun rí, mi mọ̀ rí. I don't. Ohun tí mo mọ̀ rí, ohun tó ń fi lé mi lọ́wọ́ tí mo sì mọ̀ nìyẹn. Ogun mi mọ̀. I don't know it. Ọlọ́run ti jẹ́ kí n mọ̀, and I don't want to know. Ohun tí mo mọ̀, Jésù, Jésù èso lórí òkè, ó dàn kó wá jẹ́ fún ayé ẹ̀. And since is what has the hands tó ń dá àyàn tó ń jẹ́ náà. Yes, ohun tó ń jẹ́ náà nìyẹn. So mo fẹ́ kó múra.
Bẹ́ẹ̀ kó múra. Tó yẹ pé oògùn ni, àwọn míì mọ̀ ju olú ẹ lọ. Ẹ pé ohun tó fi ṣe yẹn, wọ́n ní èèwọ̀ rẹ̀ lọ́wọ́. Gbà bá ti fi nǹkan báyìí sí ẹ, ó ti bàjẹ́ nìyẹn. Níbo ló yẹ fẹ́ fojú sí? Hallelujah. Gbà kìnìún òkìní báyìí ló ń lò. Tí ẹnìkan ló ń sọ̀rọ̀ ọjọ́ kan, ẹnìkan kìnìún kan báyìí ló ń lò. Ṣáà ń sọ ọjọ́ kan, ṣáà ń lísìnsìn kan tó ń sọ pé kìnìún kan báyìí lẹ́ni ẹ̀ ń lò. Sọ pé ó máa ṣírí agbára yẹn. Ẹni yẹn tó ń sọ̀rọ̀, tó ń ṣe kìnìún yẹn, nǹkan báyìí ló ń lò, kìnìún kan báyìí, ó mọ kìnìún tó ń lò yẹn. Ó mú, ó ní pé ẹnìkan wá. So ẹnìkan sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ ìran fún, ó ń ṣàṣe kìnìún kan. Wọ́n wá lọ mú ẹlòmíì wá. Yẹn pé nǹkan tí ẹni yẹn ń lò, kìnìún nǹkan báyìí ló ń lò, agbára kan tó ń lò nìyẹn. So dà pé àwọn míì mọ̀ di agbára. Agbára kan ní ọmọ díẹ̀, èyí tí ń bẹ ní èyí tí í ṣe agbára Jésù. Òun náà lè jẹ́ pásítọ̀ bọ̀ tó dàbí pé mo lájọ́ mo ti wá pè kó wá dà bẹ́ẹ̀. Múra sí, má worry. Òun náà ni yóò jẹ́ fún ọ. There are many people I know, there are many people as a child of God, gbà tó gbàdúrà tí ò gbà á ní pé kóun tú, kóun wo bòmí, Ọlọ́run kò bá nǹkan jẹ́, ó bàjẹ́ o. Ohun tó bí Ọlọ́run jù ní pé nígbà tí èèyàn bá tẹríba fún ohun tí ò tẹ́ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ tó lágbára jù nìyẹn, ó lágbára, Ọlọ́run ò fẹ́ o. Idolatry, and also we have it each other. Whether it can, ó lè má jẹ́ oògùn, ó lè jẹ́ nípa ìwà tàbí nǹkan kan. Also that's aspect of it again. I know people can be frustrated and people can be, I give you advice pé ah, tó bá jẹ́ kí n ẹ wo Christianity gangan, jẹ́ kí n wá kí n fi nǹkan kan sí kó tí ẹ wo Ọlọ́run á dáríjì tí bá ṣe tán. Tó bá tọ́lọ́run bá tó bá jẹ́ ọmọ Ọlọ́run, kò ní gbọ́ ọ láàyè. Ìyàlẹ̀ yẹn bá bẹ̀ bẹ̀. Tó yẹn bá jẹ́ ọmọ Ọlọ́run àyànfẹ́, ìyàlá bá já bá kò mẹ́, kò sí nǹkan tó bá kò mẹ́. Ẹlòmíì lè ṣe kó gbà láàyè kó wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìfilẹ̀ kó máa lọ tiẹ̀. Ṣùgbọ́n ẹni tó fẹ́ àyànfẹ́ tiẹ̀, ìyà ló máa mú kò mẹ́ o. So àdúrà yóò gbà fún ọ. Ayé yín yóò kọrin tuntun. I know sometimes you can be tiring, sometimes you are frustrated. Ṣùgbọ́n mo wá gbàdúrà níbi àdúrà lórúkọ Jésù, kọ́lọ́run kó bọ̀ pàdé ṣàmì dáadáa. Ọba tí ń gbọ́ àdúrà, ó lóun á gbọ́, ó ní, "Call upon me." Ó sì rí pé, "And I will answer." Ó tún tẹ̀síwájú, ó ní, "I will show you the mighty things." Èmi ó fi ohun alágbára tí ẹ kò mọ̀. Ohun alágbára yẹn, lórúkọ Jésù, àkókò ti tó láti fi hàn fún ayé rẹ. Ohun alágbára yẹn, àkókò ti tó láti fi hàn lórí iṣẹ́ rẹ. Ohun alágbára yẹn, àkókò láti fi hàn láti lórí ọ̀nà rẹ. Ọlọ́run, àkókò ti tó fún wọn alágbára láti fi hàn fún ayé àwọn èèyàn yóò láti gbé orí wọn sókè fún rere. Olúwa, àkókò ti tó láti fi hàn fún ayé àwọn ọmọ wọn sẹ́. Ohun alágbára tí wọn kò mọ̀ yẹn, ohun alágbára tí wọn kò mọ̀ yẹn, lórúkọ Jésù, ó yá fi hàn lọ́wọ́lọ́wọ́, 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 ó yá fi hàn lọ́wọ́lọ́wọ́. Ohun alágbára tí ayé àwọn èèyàn yóò mà ní orúkọ Jésù fún rere, lórúkọ Jésù, láti mú ìbànújẹ́ parí, láti mú ẹkún wọn dópin. Ohun alágbára ńlá yẹn tí ayé wọn ń pòǹgbẹ fún, ohun alágbára tó ló fi hàn lórí ọmọ sẹ ní orúkọ Jésù. Ohun alágbára tó ló fi hàn lẹ́nu iṣẹ́ wọn ní orúkọ Jésù. Ohun alágbára tó ló fi hàn ní ọ̀nà wọn, ohun alágbára tó ló fi hàn nínú ilé wọn lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Àá kàtáyàbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kàtẹ́rì àmàkùsàtà làkíndòlì mìkútèrèbà lẹ́kọ́rì àmàkùntàyà. Ohun alágbára yìí, Olódùmarè fi hàn. Ó yá, fi hàn, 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 ó yá, fi hàn lónìí, fi hàn lónìí, fi hàn. Ohun alágbára nínú ayé àwọn èèyàn yìí tá yóò fi bá wọn dúpẹ́, tí bí àdúrà ó fi gbè wọ́n, tí bí àdúrà fi jẹ́ bí ìsinmi ayé wọn.
In the place of prayer, that will be a place of rest for you. A place of prayer should not be a place that will struggle. Kò níbi ìdààmú is a place of rest because we are talking to our Father. Torí pé à ń bá Ọlọ́run sọ̀rọ̀, ó yá, gba ìsinmi. Ayayayayayaya. Ayẹlẹmẹkúdẹ̀gẹ̀lẹ̀bà lẹ́kẹ̀túkẹ̀dẹ̀lẹ̀bẹ̀gẹ̀bà. Lórúkọ Jésù, ó yá, gba ibi ìsinmi yẹn. Ah, receive it now. Ìkàtàyàgàbà, receive it now. Rakatoliaba, receive it now. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa, gbogbo tó bá fi àwọn ewúrẹ́ ṣe fún ọ, lórúkọ Jésù, kí ayé ẹ má bàa lẹ́nu ọ̀rọ̀, lórúkọ ọ̀run yí dànù. Ṣàmì dáadáa, àmín. Gbogbo tó bá fi àwọn ewúrẹ́ ṣe nínú ayé ẹ lónìí pé kí ayé rẹ má bàa lẹ́nu ọ̀rọ̀, lórúkọ Jésù, ọ̀run yí dànù. Ohun ò ní pamọ́ lẹ́nu. Ayi màkàyè màsáìdà. Ohun ò ní pamọ́ ayé rẹ lẹ́nu. Ohun ò ní pamọ́ ọ̀nà rẹ lẹ́nu. Ohun ò ní pamọ́ iṣẹ́ rẹ lẹ́nu. Ayé ẹ kò fọhùn rere jáde ní orúkọ Jésù, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Ayé ẹ kò fọhùn rere jáde. Ayé mi kò fọhùn rere jáde. Ayé mi kò fọhùn rere jáde. Sọ bẹ́ẹ̀, ayé mi fọhùn rere jáde o. You can let my life begin to speak good things. Kó bẹ̀ sí fọhùn rere jáde. Iṣẹ́ rẹ kó fọhùn. Iṣẹ́ rẹ kó ní ohùn, kó fọhùn jáde ní orúkọ Jésù. Kó fọhùn. Ayé ọmọ rẹ kó fọhùn rere jáde níbi àdúrà. Gba ìsinmi. In the place of prayer, receive your rest ní orúkọ Jésù. Ibi àdúrà, gba ìsinmi rẹ. Yíńdà yàbá sòtóyà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Remember that the prayer by 3, and we are still fasting. And tomorrow, I told us, if you have the strength, like our fasting tomorrow till mid crossover, when can be 12 midnight or so, that's tomorrow. But you can drink water if you want to. Ah, Pastor, you can drink. It's okay if you want to. But kò ṣe pé omi gẹ́gẹ́gẹ́ lẹ́ẹ̀mẹ́wàá o. But it's okay. But if you don't, it's okay. It depends on your strength. So that means tomorrow. But you can break today. You break the fast today. But tomorrow one is to, if you have the strength, it's okay. It's to your own ability. I'm just saying that. To your own ability, that's it. He says, "Sing, O heaven, make a joyful noise, O earth, break forth into singing, O mountains. For the Lord has comforted his people, he will have mercy on his afflicted." Ọlọ́run yóò, Ọlọ́run, the Lord will comfort you. Ibi tó ti dààmú, Ọlọ́run yóò comfort ẹ o. Ibi tó ti sunkún, Ọlọ́run yóò bẹ̀ ayé rẹ wò. Can a woman forget her sucking child, that she do not have compassion on her womb? Yea, she may forget, yet I will not forget thee. Ó ní obìnrin, ṣé obìnrin lè gbàgbé ọmọ? Ọlọ́run sọ pé ó possible kí obìnrin gbàgbé ọmọ. Pé ah, ọmọ, àìmọye obìnrin tó ti gbàgbé ọmọ sí. Ẹ oníṣẹ́ obìnrin, bàbá tiẹ̀ lè gbàgbé, dónà ni bàbá, èdè bàbá mi kankan tẹ̀ wọ́n bí tó donate sí. Ọmọ yín kan wà níbi kan, ah, mi mọ. Ṣùgbọ́n obìnrin tàbí there's a process. There's a process through a woman. Ọkùnrin kò process kankan, enjoyment ni, hallelujah, hallelujah. But the woman process it, he carry it, he suffered it. Ó ní obìnrin tó tó wá suffer yẹn o, ó wá lè gbàgbé ọmọ. Ọmọ tí mo gbé náà, ọmọ tó lè gbàgbé. Ó ṣùgbọ́n tó bá pọ́, ó ní òun Ọlọ́run kò lè gbàgbé ẹ̀. Olúwa kó rántí, kó fún yín ní ayọ̀ ohun rere, bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa kó rántí, kó fún yín ní ayọ̀ ohun rere, bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Gbé iyọ̀ yẹn dání. Olúwa ti pè ọ́ ní ìlú ayé. Get that salt. Olúwa pe ilé rẹ ní ìlú ayé. Ẹbí láti rí ilé rẹ kan rí ayọ̀ ńbẹ ni. Ẹbí láti rí ayé rẹ kan rí ayọ̀ ńbẹ ni. Kò ṣe ẹkún. Ó ní, "You are the salt of the world, but the salt has lost its taste. How shall be tasteless to be restored? It's no longer good. It's no longer good. Today the Lord will restore you." Ìwọ ni iyọ̀ ayé o. Lórúkọ Jésù, Olúwa kó dáwọ́lé ayé yín. Ó ti pè ọ́ ní iyọ̀ ayé. Ọlọ́run ó pè wá ní iyọ̀ ayé. Ìwọ iyọ̀ yìí, mo rán iṣẹ́ nípa agbára àjíǹde ni. Lọ sí orísun ayé àwọn èèyàn yìí. Lọ sínú ilé àwọn èèyàn yìí. Ohun tó yẹ kó jẹ́ májẹ̀mú ń bẹ̀ nìyẹn. Kó jẹ́ iyọ̀, ó ní ṣògo rẹ nù. Ah, Ìwọ ni iyọ̀ ayé. He has called you that is, you are the salt of the world. That means you produce good things. Ní orúkọ, ò ní sọ ayọ̀ rẹ nù. Ò ní sọ ìbùkún rẹ nù. Ò ní sọ ògo rẹ nù. Olúwa ti pè ọ́ tọmọtọmọ ní iyọ̀ ayé. Májẹ̀mú àá kàtàlì àmà sáìdà bàkàtà. Lòkẹ́lì àtàtòrì mà iyọ̀ máa mú oúnjẹ dùn ní. Lórúkọ Jésù, ó yá, bẹ̀rẹ̀ sí mú kínú rẹ bẹ̀rẹ̀ sí dùn. Jẹ́ adùn láàrin ẹbí. Jẹ́ adùn láàrin ẹbí. Ọmọ rẹ kó jẹ́ adùn. Ọmọ rẹ kó jẹ́ adùn. Lórúkọ Jésù, ọmọ rẹ kó jẹ́ adùn. Iyọ̀ ní lórúkọ Jésù. Ìwọ ni iyọ̀ ayé. Kàdóyà màkúsà tó yàbá. Kàtàlì àmàsótòlìàbà. Rapatori àmàsíndòlìbà. Ripatori àmàkúṣekelebo. Lakatori mẹkọtòlì mẹsẹ̀ntìlẹ̀bọ̀. Matori àmàkútekelebo. Rakataya makata. The Bible told us in Numbers chapter 18, verse 19, he said it is a covenant. Ikata, it is a covenant of salt forever before the Lord for you and for your offspring with you. He told them that this is a covenant forever. Pé ó jẹ́ iyọ̀ ayé ni. Ayayaya kòdólè mẹ́kọ́tòlẹ̀ kòrábà kólébà ṣẹ̀ńdórí àmàkàtà. Agbára tí ń bẹnu agbára tí iyọ̀ fi ń dùn. Kìtẹ́lì àmàkó sàtà lè kọ́ ìmàkọ́lì àmàsàndẹ̀ lórúkọ Jésù. Ó yá, kó wọnú ilé rẹ lọ, kó wọnú ilé ẹ, kó o gbúdọ̀ wọlé yẹn o. Ní orúkọ Jésù, ẹ kó o gbúdọ̀ wọ̀dẹ̀ rẹ lọ. Ní orúkọ Jésù, kò gbúdọ̀ wọṣẹ́ iṣẹ́ yẹn kó gba ayọ̀. Ayọ̀ ọmọ yẹn kó gba ayọ̀. Ayọ̀ ọmọ yẹn kó gba ayọ̀, kó rí àrídínú. O gbúdọ̀ rọ ọmọ yẹn sunkún mọ́. Àìsàn tó dé nípa agbára àjíǹde àtàgbára májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀, o gbúdọ̀ rí ọmọ sunkún mọ́. O gbúdọ̀ rí ọkọ banújẹ́ mọ́. O gbúdọ̀ rí ilé sunkún mọ́. Ilé rẹ̀ ayọ̀ ni lórúkọ Jésù. Ó diyọ̀ láàrin ẹbí, ó diyọ̀ láàrin àgbáyé ní orúkọ Jésù. Májẹ̀mú yìí lórúkọ kó bàlẹ́ ayé ẹ̀, kó bàlẹ́ ọ̀nà rẹ̀. Májẹ̀mú yìí pẹ̀lú agbára Ọlọ́run kó bàlẹ́ iṣẹ́ rẹ̀. Ìwọ ni iyọ̀ ayé o. Ìkàtà, ìwọ ni iyọ̀ ayé ní orúkọ Jésù. Ìwọ ni iyọ̀ ayé. Bẹ̀ẹ̀ sí dùn. Ìkàtà, ayé ẹ̀ kó bẹ̀ẹ̀ sí dùn. Ayé ẹ̀ kó bẹ̀ẹ̀ sí dùn. Iṣẹ́ rẹ̀ kó bẹ̀ẹ̀ sí dùn. Ọ̀nà rẹ̀ kó bẹ̀ẹ̀ sí dùn ní orúkọ Jésù. Iṣẹ́ rẹ̀ kó bẹ̀ẹ̀ sí dùn. Ilé rẹ̀ kó bẹ̀ẹ̀ sí dùn. Ìdáwọ́lé rẹ̀ kó bẹ̀ẹ̀ sí dùn. Ó ní sọ́kàn. Agbára Ọlọ́run kó wọnú ẹ̀ lọ. Kólúwa kó lò as you exercise your faith through this. Ìyanu kó tẹ̀lé. Ṣàmì dáadáa. As you exercise your faith through this, let miracle follow. Ìyanu kó tẹ̀lé. As you exercise your faith through this, ìyanu kó bọ́ ọ pàdé. As you exercise your faith through this, kẹ́ẹ̀rẹ́ àánú gbà. Ohun rẹ̀ kó tẹ̀ ọ́ lọ́wọ́. The Lord will have mercy on the afflicted. Yóò ṣàánú fún ọ. Yóò dáwọ́lé ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Ó yẹ bèrè oúnjẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àkókò ti tó láti bèrè. Ẹ bèrè oúnjẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask what you need before the Lord. Ẹ bèrè oúnjẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, ohun tí mo fẹ́ láyé mi rèé. Ò bá múnú mi dùn, káyọ̀ mi kún o. Ẹ gbàdúrà, kẹ́ sọ fún Ọlọ́run ohun tẹ́ ń fẹ́, ohun tẹ́ fẹ́ kí Ọlọ́run kó ṣe fún yín, wí kí Ọlọ́run kó ṣe fún yín, ohun tẹ́ fẹ́ kí Ọlọ́run kó dá yín lóhùn, kí Ọlọ́run kó dá yín lóhùn, ọ̀nà tẹ́ fẹ́ kí Ọlọ́run kó gbà fún yín, kí Ọlọ́run kó gbà. K'Olúwa kó ṣe jù bẹ́ẹ̀ fún ayé yín o. K'Olúwa kó ṣe jù bẹ́ẹ̀ fún ayé yín. Ìbéèrè yín kó ṣe ìtẹ́wọ́gbà. Ilẹ̀kùn àánú kó ṣí fún yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti béèrè. Ó ní ẹni tí ń béèrè ní máa rí gbà, ó yẹ rí gbà o. Ẹ ṣàmì. Ó ní ẹni tí máa ń béèrè ló máa rí gbà, ó yá lọ rí gbà. Ó ní ẹni tí máa ń béèrè ló máa ń rí gbà, ó yá lọ rí gbà. Àánú dájú fún ayé yín. Ojú ò ní tì yín. Ojú ò ní tì ayé yín, kò ní tọmọ yín. O ò ní sọ ohunkóhun nù. Ohun rere ò ní sọnù. Nínú ọdún tó ń bọ̀ tá a fẹ́ mú yìí, Ọlọ́run kó bẹ̀ ọ́ rìnrìn àjò. Kí Olúwa kó rán áńgẹ́lì rẹ̀ ṣáájú rẹ̀ lọ́bẹ̀, kó pèsè àyè sílẹ̀ fún ọ. Nínú ọdún tá a fẹ́ mú yìí, mo ní kí Olúwa kó rán áńgẹ́lì rẹ̀ ṣáájú rẹ̀, kó pèsè àyè sílẹ̀ fún wa. Kó Olúwa kó rán áńgẹ́lì rẹ̀ ṣáájú wa, kó lọ pèsè àyè ìbùkún, àyè àṣeyọrí, àyè ìgbéga, Ayé orí ọ̀fẹ́ kó lọ pèsè fún wa o. Ìfọ̀kànbalẹ̀, kí Olúwa kó rán áńgẹ́lì rẹ̀ ṣáájú rẹ nínú ọdún tó fẹ́ mú yìí ní orúkọ Jésù, kó lọ pèsè àyè sílẹ̀ fún ọ tọmọtọmọ, tilétilé. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name our Lord we pray, amen. Iyọ̀ yẹn kó gba agbára, iyọ̀ yẹn kó gba agbára, iyọ̀ yẹn kó gba agbára. Ẹ̀mí Olúwa kó bà lé iyọ̀ ọwọ́ rẹ yẹn, kó gba agbára. Ẹ̀mí Olúwa kó bà lé. Ohun tó lè mú ìyàtọ̀ wá nìyẹn o. Iyọ̀ yẹn kó gba agbára. Ẹ̀mí Olúwa Ọlọ́run Jehovah kó bà lé lórúkọ Jésù, kó ṣiṣẹ́ ìyanu, kó ṣiṣẹ́ ìwòsàn, kó ṣiṣẹ́ ìbùkún, kó lé ogun jìnnà, kó fi ayọ̀ fún yín. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa àtàgbára wa. Àmín, àmín lórúkọ Jésù. So yẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láago 3, and also by 5 is going to be our place of worship. So we just have little prayer there. So by 5, I will be there at the place of worship today. So that's why you're going to see me live there. Okay. But it's going to be live also, but remember, it's going to be mixture of Yoruba and English by then, because for those that don't understand Yoruba then by then. So, and also tomorrow morning service, I will come in the afternoon. I also pray with you in the evening, and also midnight, crossover night by 10 p.m. Our crossover night is going to be by 10 p.m. tomorrow. Also, I bless the salt, and by God's grace, you can use it as soon after the New Year. No, and also I told you that if it's possible, I could keep it, use that for your sizes. Májẹ̀mú iyọ̀ yẹn yóò bá ayé rẹ̀ pàdé rìnrìn àjò ní ọdún tó ń bọ̀ yìí. So the Lord Jehovah God will do great things in your life. K'Olúwa kó bùkún yín o, k'Olúwa kó gbórí yín sókè. In Jesus' name. I pray for revelation. I pray for ideas. I pray for revelations. I pray for ideas, a new ideas that will open doors for you, a new ideas. And people that will support the ideas, let them come your way in the name of Jesus Christ. K'Olúwa kó yọ omi ẹ sí mọ́. Agbára Ọlọ́run kó yọ kó wọnú omi ẹ lọ. Omi ẹ kó mú ìwòsàn, kó mú ìbùkún wá. Omi ẹ kó gba agbára. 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 Omi ẹ kó gba ìbùkún. Omi ẹ kó gba agbára. Omi ẹ kó gba ìbùkún. Mú ìwòsàn wá fún ọ. Gbogbo ẹni tó wọ́ ọmọ lọ́rọ́ mọ́. Ọkọ tó nílò kọ́kọ́ wá. Aya tó ní kó jáde. Ìwòsàn ní àgọ́ ara. Kí ara yẹ kó gba ìwòsàn. Ọmọ tẹ́ ti bí kankan ò ní sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Máa kọ́ sọ eléyìí. Tá a bá tẹ gbàdúrà tán, ọmọ tó bá kọ̀ rò pé ó kù tó ń fẹ́, kòkòrò mú ayọ̀ yẹn má wọlé, kọ̀rọ̀ àfi kan orí ẹ̀ kó wá súre fún un. Kí pásítọ̀ wọlé tó ń sọ yìí, possible pé ọkọ̀ ọmọ kan tó kàn ṣáà kó súre iyọ̀ ayọ̀ ayé fún pé àníṣe iyọ̀ ló jẹ́ fún mi, ò ní bà mí jẹ́ mọ́. Kòkòrò alá kòkòrò àfi ṣe ṣe kó pàṣẹ iyọ̀ sínú ayé ẹ̀. Àrídùnnú ni ẹ, àrídùnnú ni ẹ, mi gbọ́dọ̀ sunkún lórí ẹ. Àrídùnnú ni ìwọ ọmọ yìí. Agbára tí ń tẹ̀lé ayé ọmọ yẹn káàkiri yóò sì parẹ́. Bẹ́ẹ̀ ni ó rí o. Jésù Olúwa wa. Àmín. So see you by 3 p.m. by God's grace, and also see you by 5, and also tomorrow. The Lord Jehovah God will do great things in your life. You are blessed. Believe. God bless you. Bye bye.